Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ó dá Ìfihàn orí 3 ẹsẹ̀ 7 kọ ìwé yìí sí áńgẹ́lì ìyẹn ìránṣẹ́ ìjọ Philadelphia pé ọ̀rọ̀ tí ẹni mímọ́ àti olóòótọ́ ní sọ rèé, ẹni tí kọ́kọ́rọ́ Dáfídì ń bẹ ní ọwọ́ rẹ̀, tí í ṣí ilẹ̀kùn tí ẹnikẹ́ni kò lè tì, tí sì ti ilẹ̀kùn tí ẹnikẹ́ni kò lè ṣí. Hey! Ní ojoojúmọ́ ni mo máa ń gba ìyẹn ládùúrà lórí ayé mi. Ọlọ́run, mo béèrè pé kí o ṣí àwọn ilẹ̀kùn tí ẹnikẹ́ni ò lè tì, kí o sì ti àwọn ilẹ̀kùn tí ẹnikẹ́ni ò lè ṣí. Ẹ má lo ìgbésí ayé yín láti máa gbìyànjú jíjá àwọn ilẹ̀kùn lulẹ̀. Ẹ má máa wo àwọn ẹlòmíràn kẹ́ sì máa bá wọn ṣe eré yẹ̀yẹ́ kí wọ́n bá lè ṣí àwọn ilẹ̀kùn fún yín. Ẹ má jẹ́ kí ẹlòmíràn dá yín ríbaríbo kí wọ́n sì máa darí yín, kí wọ́n sì mú yín pa ìrìn yín pẹ̀lú Ọlọ́run tì nítorí pé ẹ rò pé wọ́n lè ṣí ilẹ̀kùn kan fún yín. Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run láti ṣí àwọn ilẹ̀kùn tí ẹnikẹ́ni kò lè ṣí. Torí mo lè sọ fún yín, àfi tí Olúwa bá kọ́ ilé náà, àwọn tó ń kọ́ ń ṣe lásán ni. Báyìí, Ọlọ́run ni olùṣàkóso. Ó máa ń ṣe nǹkan tó bá wù ú ni. Ó sì tiẹ̀ tún máa ń pinnu bóyá a máa lè ṣe nǹkan tá a pinnu láti ṣe àbí a ò ní lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbìyànjú láti ṣe nǹkan kan rí tí kò kàn ṣáà ṣiṣẹ́ rárá ni? Ẹ gbìyànjú láti ṣe lẹ́ẹ̀kan sí kò kàn ṣáà tún ṣiṣẹ́ ni. Ẹ ṣe mọ̀, àwọn díẹ̀ nínú wa ò jáfáfá dáadáa rárá, ṣùgbọ́n lẹ́yìn gbígbìyànjú ìyẹn ní bí ẹ̀ẹ̀mẹrin sí ẹ̀ẹ̀márùn-ún ó yẹ kó ti yé wa. Mi ò rò pé Ọlọ́run fẹ́ kí n ṣe léyìí. Mo nífẹ̀ẹ́ ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 13 sí 15 sọ wípé ẹ gbọ́ náà yín tí ẹ̀ ń wípé lónìí tàbí lọ́la a ó lọ sí ibi báyìí, a ó ṣe ọdún kan níbẹ̀, a ó ṣe òwò, a ó sì jèrè. Ẹ kò mọ̀, ẹ ò ní òye rárá nípa ohun tí yóò ṣẹlẹ̀ sí yín lọ́la. Kí ni ayé yín já mọ́ gangan? Nítorí wípé ìkúùkù ni yín, ìyẹn èéfín tí à ń fẹ́ síta, tí ó wà fún àkókò díẹ̀ lẹ́yìn náà tí kò ní sí mọ́ tí yóò pòórá mọ́ afẹ́fẹ́. Ohun tí ẹ bá máa wí ni pé bí Olúwa bá dá èmi sí, a ó wà láàyè, a ó sì ṣe báyìí báyìí. Tàbí ìyẹn. Báyìí, ìfẹ́ ọkàn àtòkèwá Ọlọ́run yìí kan wà tí a ti sọ̀rọ̀ nípa, mo sì lérò wípé fún iye àkókò tí mo ti ní wípé mo ti ṣàlàyé ẹ̀ dáadáa wípé tí Ọlọ́run bá pàṣẹ tàbí sọ nǹkan kan látòkè wá, kò sí ohunkóhun tó lè dínà wíwá sí ìmúṣẹ rẹ̀. Ṣùgbọ́n ṣá odidi apá ibí yìí kan náà wà tó máa ń ṣòro díẹ̀ fún wa láti jẹ́ kó yé wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìyẹn sì jẹ́ ìfẹ́ ọkàn gbàjẹ́ ìsinmi ti Ọlọ́run. Ó túmọ̀ sí wípé Ọlọ́run fi ààyè gba àwọn nǹkan kan tí wọn ò tọ̀nà. Ó sì máa ń dani láàmú, ó máa ń ṣòro fún wa láti ní òye rẹ̀ nígbà tí a mọ̀ wípé Ọlọ́run lè ṣe nǹkan kan ṣùgbọ́n tí kò ṣe é. Ní àárín ìyẹn sì rèé, ó yẹ kí a ní ìgbàgbọ́ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ wa, ó sì ní ètò gidi fún ayé wa. Ìyẹn sì ṣòro nígbà tí ẹ bá ń ní ẹ̀dùn ọkàn ńlá. Ó rọrùn láti sọ̀rọ̀ nípa tí kò bá sí ìrora níbẹ̀, ṣùgbọ́n tí ẹ bá ní ìrora náà, ṣé ẹ mọ̀ kò sí ìrora kankan tó burú ju ti ìmọ̀lára lọ. Màá gba ìrora nínú àgọ́ ara mi dípò ẹ̀dùn ọkàn lọ́jọ́kọ́jọ́. Àmín. Ó ṣòro láti ní òye rẹ̀, ṣùgbọ́n ibẹ̀ yẹn ni a ti máa lo òògùn wa ká sì gbẹ́kẹ̀lé Ọlọ́run ká sì ṣe rere. A gbẹ́kẹ̀lé Ọlọ́run a sì ṣe rere. A gbẹ́kẹ̀lé Ọlọ́run a sì túbọ̀ ń ṣe nǹkan tó tọ̀nà. Mo sì wà níbí láti sọ fún yín wípé ní gbogbo ìgbà ẹ máa jáwé olúborí ni. Ní gbogbo ìgbà ẹ máa jáwé olúborí ni. Ọlọ́run ti fún àwọn èèyàn ní ìfẹ́ inú. Nǹkan mìíràn tí mo gbàgbọ́ pé Ọlọ́run máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mi ò sì mọ nǹkan tẹ́ ẹ máa rò nípa eléyìí, ṣùgbọ́n mo ti ní ìrírí rẹ̀ ní ayé mi. Ẹ lóòótọ́ mò ń sọ pé mo lè lọ sínú ẹsẹ̀ Bíbélì púpọ̀ láti fi ìdí rẹ̀ múlẹ̀ fún yín, ṣùgbọ́n mi ò ní àkókò láti ṣe gbogbo ìyẹn. Mo gbàgbọ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run máa ń jáwọ́, ó sì máa ń fún wa ní nǹkan tí a fẹ́. Kì í ṣe ìfẹ́ rẹ̀ pípé ni o. Ṣùgbọ́n ó wò ó pé ó dáa tí o bá rò pé nǹkan tí o fẹ́ nìyẹn lóòótọ́. Nígbà náà, màá gbà ẹ́ láàyè láti ní. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan sì rèé, ọ̀nà kan ṣoṣo nìyẹn tí a fi lè láéláé kọ́ ẹ̀kọ́. Wípé àwọn ọ̀nà tí Ọlọ́run dára ní tòótọ́ ju àwọn ọ̀nà tiwa lọ. Àti pé ní àkọ́kọ́ òótọ́ ni nǹkan.
Tó sọ lóòótọ́. Àwọn ẹsẹ̀ Bíbélì kan wà nínú orin Dáfídì orí 46 níbi tó ti sọ wípé wọ́n ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ní aṣálẹ̀. Wọ́n sì dán Ọlọ́run wò, wọ́n tẹ̀síwájú láti máa béèrè oríṣiríṣi àwọn nǹkan lọ́wọ́ Ọlọ́run, dípò kí wọ́n kàn ṣáà gbẹ́kẹ̀ wọn lé. Nítorí náà, ó fún wọn ní ohun tí wọ́n béèrè, ṣùgbọ́n ó fi àìsàn ajẹnirun ṣe wọ́n. Ṣé ẹ mọ bí ó ṣe burú tó láti ní àìsàn ajẹnirun? Bíbélì máa ń lo àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ṣeé ṣe kó má yé wa dáadáa. Ṣùgbọ́n ó sọ̀rọ̀ nípa ẹni tó ń fi fúnni. Ó sì sọ wípé ẹni tó bá lawọ́ yóò máa pọ̀ sí nínú ẹ̀mí. Ẹ mo lè ṣe láì pọ̀ sí nínú ara, ṣùgbọ́n máa fẹ́ pọ̀ sí nínú ẹ̀mí. Nítorí pé nǹkan tí ìyẹn túmọ̀ sí ni wípé ẹ̀ ń jẹun dáadáa, ẹ kàn dàbí gbogbo nǹkan rí kìtìpì, ó sì kún fún ẹ̀mí níbẹ̀ yẹn, ṣe mọ̀. Ṣùgbọ́n mi ò fẹ́ ẹ̀mí kékeré, mi ò fẹ́ kinní kékeré tínrín tí kò dùn wò tó ṣe ni láàánú. Tí yẹn bá dẹ̀ ti ṣe yín rí, ẹ̀yin ará, ẹ̀ ń ṣe nǹkan tí ẹ rò wípé ẹ fẹ́ ṣe, ṣùgbọ́n ní inú yín ẹ dàbí. Ó dáa, tí ẹ ò bá gbà mí gbọ́, ẹ ṣáà tẹ̀síwájú kẹ́ ẹ máa ṣe àwọn nǹkan lọ́nà tiyín. Ó sì ṣeé ṣe kí n padà wá síbí nínú gbọ̀ngàn yìí ní ọdún 2 sí ìsinyìí. A sì tún máa tún un sọ. Ẹ ṣáà padà wá fún òmíràn kẹ́ sì tẹ̀síwájú láti ní ẹ̀mí tí ń rí kékeré tí kò nípọn. Àìsáyà orí 61 ẹsẹ̀ 7 àti 8. Nígbà tí mo pé 50 ọdún sókè, mò ń gba Ọlọ́run gbọ́ fún ìwòsàn fún ìgbà tẹ̀yìnwá mi àti láti mú ṣe mọ̀ ìṣẹ́gun wá fún mi. Àìsáyà orí 61 ẹsẹ̀ 7 àti 8. Jẹ́ àwọn ẹsẹ̀ Bíbélì tí mo kàn, wọ́n kàn ṣáà já mọ́ nǹkan ńlá sí mi, mo gbà wọ́n gẹ́gẹ́ bí ìlérí láti ọ̀dọ̀ Ọlọ́run. Tí ẹ bá sì nílò eléyìí láṣálẹ́ yìí, ó máa dára gidi fún yín. Dípò ìtìjú yín tẹ́lẹ̀, ìpín títí yín yóò jẹ́ méjì. Ọ̀rọ̀ ìpín yẹn túmọ̀ sí èrè. Dípò àbùkù àti àìníyì, àwọn ènìyàn yín yóò láyọ̀ nínú ìpín tí ó kàn wọ́n. Ìlọ́po méjì nǹkan tí wọ́n ti pàdánù ní ìpín yín yóò jẹ́ nínú ilẹ̀ yín. Ayọ̀ ayérayé yóò sì jẹ́ tiyín. Lẹ́yìn náà ìbẹ̀rẹ̀ ẹsẹ̀ 8 sọ wípé Olúwa ní nítorí pé mo fẹ́ ètò. Olùdájọ́ ni Ọlọ́run. Torí ẹ̀ ó ṣe ìlérí fún wa wípé tí wọ́n bá hùwà burúkú sí wa báyìí, ẹ tẹ́tí gbọ́ mi, tí wọ́n bá hùwà burúkú sí yín, tí wọ́n hùwà àìdáa sí yín tàbí pa yín lára, lò yín nílòkulò, tí wọn ò nífẹ̀ẹ́ yín tàbí tí wọ́n kọ̀ yín sílẹ̀, tí wọn ò bu ọlá fún yín, Ọlọ́run ṣe ìlérí wípé òun yóò fún yín ní ìlọ́po méjì ìbùkún fún ìdààmú yín àtẹ̀yìnwá. Báyìí inú wa dùn gidi nípa ìyẹn. Wúhú! Ṣùgbọ́n báyìí a ò kàn lè máa ṣa ẹsẹ̀ Bíbélì tí a fẹ́ràn nìkan o. Ìṣòro wa tó tóbi jùlọ nìyẹn, ọgbọ́n ṣíṣà àti yíyàn. Torí náà kàn máa sáré wá síbí lọ sínú ìwé Máàkù orí 11. A sì máa kẹsẹ̀ Bíbélì kékeré kan nínú ẹ̀. Ẹ ṣáà jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ẹsẹ̀ 22. Jésù dáhùn, ó wí fún wọn pé ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ìgbẹ́kẹ̀lé. Mo fẹ́ kí ẹ mọ̀ dájúdájú pé bí ẹnikẹ́ni bá wí fún òkè yìí pé ṣídìí kúrò níbi tí o wà kí o bọ́ sí inú òkun tí kò bá ṣiyèméjì, ṣùgbọ́n tí ó gbàgbọ́ pé ohun tí òun wí yóò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí fún wa. Fẹ́ràn láti máa pariwo mọ́ òkè gíga wa. Òkè gíga, sọ̀kalẹ̀! Mo gbé ọ dè. Ìbùkún ìlọ́po méjì, ìbùkún ìlọ́po méjì. Dà á lé mi lórí Ọlọ́run, ìbùkún ìlọ́po méjì. Ẹsẹ̀ 24, nítorí èyí mo fẹ́ kí ẹ mọ̀ pé ohun gbogbo tí ẹ bá béèrè nínú àdúrà, ìgbàgbọ́ pé ẹ ní ìgbẹ́kẹ̀lé kẹ́sì ní ìgboyà pé ẹ ti rí gbà, bẹ́ẹ̀ ni yóò sì rí fún yín. Bẹ́ẹ̀ ni, hallelujah, ó ti yé mi o, ó ti yé mi o, ó ti yé mi o, ó ti yé mi o. Ẹsẹ̀ 25, nígbà tí ẹ bá dìde dúró láti gbàdúrà, ẹ dáríjì ẹnikẹ́ni tí ẹ bá ní ohunkóhun nínú sí Kí bàbá yín ọ̀run lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. Ẹ ṣeun. Torí náà, a gbẹ́kẹ̀lé Ọlọ́run fún ìbùkún ìlọ́po méjì yẹn àti fún ìdájọ́ ká sì ṣe rere. Kí n sì sọ tòótọ́, ẹ̀kọ́ yìí ṣe pàtàkì gidi gan ni. Kò lè láti mọ̀ rárá, ṣùgbọ́n ó kàn ṣáà ṣe pàtàkì ni. Eléyìí ò kì í ṣe ṣáà gbẹ́kẹ̀lé Ọlọ́run o. Mò ń gbẹ́kẹ̀lé Ọlọ́run, mò ń gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ẹ ṣé ń gbẹ́kẹ̀lé Ọlọ́run tẹ̀sí ń ṣàròyé látàárọ̀ dalẹ́? Ṣé ń gbẹ́kẹ̀lé Ọlọ́run tẹ̀sí ń ṣe àbòsí nípa gbogbo àwọn tí wọ́n ti pa yín lára rí? Àní hábà eléyìí panilẹ́rìn gidi, ṣùgbọ́n bíi tẹ́ ẹ bá gba eléyìí sí ọkàn. Ìdí nìyí tí àwọn ènìyàn ò ṣe kí ń rí àṣeyọrí wọn gbà. Ẹ ní láti ṣe nǹkan tí Ọlọ́run bá ní kí ẹ ṣe. Alábàáṣiṣẹ́pọ̀ la jẹ́ pẹ̀lú Ọlọ́run. Títóbi Ọlọ́run ojúṣe wa ni. Ọmọ ènìyàn ní ojúṣe. Ṣé mọ̀, mo ní àǹtí kan nílé ìtọ́jú àwọn arúgbó, mo sì máa ń gbàdúrà fún wọn, ṣùgbọ́n mo tún máa ń lọ bẹ̀ wọ́n wò. Mo tún máa ń sanwó ìtọ́jú wọn, mi ò sì sọ̀rọ̀ nípa sísan pẹ̀lú owó tiwọn nítorí pé owó wọn tán ní ọdún 10 sẹ́yìn. Ẹ mò ń gbàdúrà. Mò ń sọ fún yín, ọmọdébìnrin kan wà ní ọ́fíìsì mi kò sí lé. Ó máa ń ní ìṣòro nípa sísanwó ilé rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Mò ń gbàdúrà fún un. Ǹjẹ́ tiẹ̀ ti ronú nípa sísanwó ilé rẹ̀ fún àwọn oṣù díẹ̀? Irú èrò wo nìyẹn? Ẹ kí ló dé tí màá sanwó ilé rẹ̀? Ó jẹ́ ṣẹ̀ mọ̀. Ẹlẹ́ṣẹ̀ pọ̀nbélé náà kúkú ni. Ó kàn wọnú ìṣòro yẹn nítorí pé ó tọ́ sí ni. Ẹ àǹfààní ńlá gan-an nìyẹn jẹ́ láti fi ìfẹ́ Ọlọ́run hàn án. Àǹfààní ńlá gan-an nìyẹn jẹ́ o. Láti fi hàn ẹnìkan bí ìfẹ́ àìṣẹ̀tàn àti àánú Ọlọ́run ṣe rí. Àṣìṣe ńlá gbáà ni ó wà nínú rírò wípé títóbi Ọlọ́run túmọ̀ sí wípé màá kàn jókòó tẹtẹrẹ kalẹ̀ láì ṣe nǹkan kan ju àdúrà lọ tí Ọlọ́run sì máa ṣe gbogbo rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà dá lórí kí Ọlọ́run fi hàn wá nǹkan tí a lè ṣe. Nǹkan tí a ò sì lè ṣe, Ọlọ́run máa ṣe dandan ni, ṣùgbọ́n mo gbàgbọ́ pẹ̀lú gbogbo ọkàn mi wípé tí a kò bá ṣe nǹkan tí a lè ṣe, nígbà náà Ọlọ́run ò ní ṣe nǹkan tí a ò lè ṣe. Ṣé ẹ gbọ́ mi? Tí mo bá sọ wípé mi ò ní ṣe nǹkan tí mo lè ṣe, nígbà náà mi ò ní láti retí kí Ọlọ́run ṣe nǹkan kan. Mi ò mọ ìdí tí Ọlọ́run fi fẹ́ bá wa ṣiṣẹ́ papọ̀, ṣùgbọ́n Bíbélì sọ wípé ó fẹ́ ṣe bẹ́ẹ̀. Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 9. Ẹni tí ó tó gbẹ́kẹ̀lé, tó ṣe fọkàn tán, tó ṣe gbára lé, nítorí náà kò lè má mú ìlérí rẹ̀ ṣẹ. Ó sì tún ṣe é gbé ọkàn lé. Òun ni Ọlọ́run tí ó pè yín sínú ìṣọ̀kan pẹ̀lú ọmọ rẹ̀, Jésù Kristi Olúwa wa. A lè bá Ọlọ́run ṣiṣẹ́ papọ̀. A ò kí ń ṣe olùwòran lásán. Olùbáṣiṣẹ́pọ̀ ni a jẹ́. Àmín. Báyìí, a ò kí ń wọnú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara lọ. Ábúráhámù àti Sárà wọ inú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara lọ nígbà tí wọ́n gbé ọgbọ́n ńlá yìí kalẹ̀ nípa bíbí Ismaili. Ìyẹn kì í ṣe nǹkan tí Ọlọ́run sọ fún wọn kí wọ́n ṣe rárá. Ọgbọ́n ọmọ ènìyàn pátápátá gbáà ni. Ó dẹ̀ kàn mú àkókò tí wọ́n ní láti dúró fún Ọlọ́run láti ṣe nǹkan tó ti ṣèlérí fún wọn wípé òun máa ṣẹ́gun sí ni. Torí náà ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara jẹ́ ẹ̀kọ́ onípele ogún mìíràn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kàn sọ wípé ìfẹ́kúfẹ̀ẹ́ ara túmọ̀ sí ìdààmú. Torí náà ní ìgbàkigbà tí ìdààmú bá ti dé bá yín, nítorí pé ẹ̀ ń gbìyànjú, ẹ̀ ń lépa láti ṣe nǹkan tí Ọlọ́run kò ṣe ni. Ṣé mọ̀? Mo lérò wípé àṣìgbọ́ gidi lè wà, ó dàbí. Bẹ́ẹ̀ ni, a gbàdúrà a sì ń gbé àwọn àníyàn wa nípa ìṣòro náà.
Lé Ọlọ́run lọ́wọ́, a sì gbẹ́kẹ̀lé láti yanjú rẹ̀. Ṣùgbọ́n a ò ní gbé ojúṣe wa lé lọ́wọ́. Ẹ wò ó bí mo sì ṣe mọ̀, màá fẹ́ kí àǹtí mi ní àǹfààní láti ní ipò tó dára ju eléyìí tí wọ́n ní lọ, ṣùgbọ́n ní tòótọ́ mò ń ṣe gbogbo nǹkan tí mo lè ṣe. Àní kò kàn sí. Wọ́n wà nílé ìtọ́jú àwọn arúgbó tó dára ṣìkejì nílùú wa, àní kò kàn sí nǹkan mìíràn tí mo lè ṣe ni. Síbẹ̀síbẹ̀ àwọn aṣọ wọn máa ń pòórá ní yàrá ìfọṣọ. Ẹnìkan sì jí òrùka ìgbéyàwó wọn yọ kúrò ní ọwọ́ wọn. Ṣé mọ̀, mò ń sọ wípé àwọn nǹkan ń ṣẹlẹ̀, mo sì kórìíra ìyẹn. Torí náà, ibẹ̀ yẹn ni mo ní láti gbé àníyàn mi sí. Kò sí àǹfààní kankan nínú kí n máa bínú sí gbogbo ènìyàn. Màá kàn gbé àníyàn mi lé Ọlọ́run lọ́wọ́, màá gbẹ́kẹ̀lé, màá gbàdúrà. Ṣùgbọ́n lẹ́yìn náà, màá ṣe ojúṣe mi. Ṣé ẹnikẹ́ni ń gbọ́ mi lálẹ́ yìí? Torí náà, lára gbígbàdúrà ní sísọ wípé Ọlọ́run, tí nǹkan kan bá wà tí o fẹ́ kí n ṣe, fi hàn mí, tàbí tí nǹkan kan bá wà tí mò ń gbìyànjú láti ṣe tí o fẹ́ kí n ṣe. Ṣùgbọ́n olùkópa ni a jẹ́ pẹ̀lú Ọlọ́run. Nígbà tí Nehemiah ń kọ́ ògiri tí wọ́n ti wó palẹ̀ náà, ògiri ní ayé ìgbà yẹn sì ṣe pàtàkì gidi nítorí pé òun ni ó ń dínà àwọn ọ̀tá. Nígbà tí ó ń tún ògiri yìí kọ́ yí Jerúsálẹ́mù ká, orí mi ò, àwọn ọ̀tá kọjú ìjà sí wọn. Àní gbogbo nǹkan ṣèlòdì sí wọn. Ṣé ẹ sì mọ̀ pé ní gbogbo ìgbà tí ẹ bá gbìyànjú láti ṣe nǹkan gidi, ọ̀tá máa kọjú ìjà sí yín. Àti ní pàtàkì jùlọ tí ẹ bá ń kọ́ nǹkan, tí ẹ bá ń kọ́ ìgbésí ayé kan, tí ẹ bá ń kọ́ ìgbéyàwó kan, tí ẹ bá ń kọ́ iṣẹ́ ìránṣẹ́ kan, tí ẹ bá ń kọ́ okòwò tuntun kan, tí ẹ bá ń kọ́ ohunkóhun, ọ̀tá máa wá dandan. Àti pé ní Nehemiah orí 4 ẹsẹ̀ 9, ó ní ṣùgbọ́n nítorí wọn a gbàdúrà sí Ọlọ́run wa, a sì yan àwọn olùṣọ́ láti máa ṣọ́ wọn dáadáa níbẹ̀ nítọ̀sán tòru. Torí náà mo nífẹ̀ẹ́ ìyẹn, wọ́n gbàdúrà, ṣùgbọ́n wọ́n sì fi àwọn olùṣọ́ síta níbẹ̀ láti máa ṣọ́ àwọn ọ̀tá. Wọn ò kàn gbàdúrà kí wọ́n sì lọ sùn. Bí báyìí kò sí nǹkan mìíràn fún wa láti ṣe mọ́. Wọ́n wà ní ìtají. Nínú wákàtí tí a sì ń gbé yìí, kan lára àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run fi ránṣẹ́ sí wa ni láti wà ní ìtají. Ká máa ṣọ́ra, ká máa ṣọ́nà, ká máa gbàdúrà, ká máa sùn lọ, ká máa ṣe gírí ní gbogbo ìgbà. Nítorí pé èṣù tí ń ṣe ọ̀tá yín ń rìn káàkiri bí kìnìún tí ń bú ramúramù. Ó ń wá ẹnìkan tí yóò gbámú tí yóò sì pa jẹ. Ká yá bẹ̀rẹ̀ sí ní pariwo pẹ̀lú ohùn rárá wípé kò ní jẹ́ èmi o. Ẹ tají, ẹ̀yin Kìrìsìtẹ́nì tí ń sùn. Mò ń lọ sílé ìjọsìn. Ṣé mọ̀ mi ò ní lọ sínú àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí, ẹ máa mọ̀ wọ́n dáadáa, ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu sí mi wípé Ọlọ́run tó lè ṣe ohunkóhun fẹ́ bá wa ṣiṣẹ́ papọ̀. Ṣé mọ̀ nǹkan? Ẹ ò sí níbí lálẹ́ yìí láti kàn wà níbi ayẹyẹ kan o. Ọlọ́run mú yín gbáradì fún ogun ni. Àmín. Ọlọ́run mú yín gbáradì fún ogun ni. Tí ẹ ò bá sì rò wípé ẹ wà lójú ogun, ẹ jẹ́ kí n sọ fún yín. Ní Jòhánù orí 11 ẹsẹ̀ 32 dé 41, nígbà tí Jésù fẹ́ jí Lásárù dìde kúrò nínú òkú. Àwọn ẹsẹ̀ Bíbélì yẹn dùn jọjọ, àní ní àkọ́kọ́ ó sọ wípé ó dúró pẹ́ títí tí Lásárù fi kú. Lẹ́yìn náà ó dúró tí òkú ẹ̀ fi bẹ̀rẹ̀ sí ní rùn. Hábà, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa. Lẹ́yìn náà ó wá yọjú. Ẹ̀ẹ́n, o ò lè ṣe nǹkan kan mọ́ báyìí o. Ó ti kú, ó sì ti ń rùn. Báyìí Jésù mọ̀ wípé òun ti ń gbáradì láti jí ìdìde kúrò nínú òkú. Nísìnyí ẹ kì í dára ju báyẹn náà lọ o. Ṣùgbọ́n ó sọ fún àwọn ènìyàn wípé òun fẹ́ kópa nínú rẹ̀. Ẹ̀yin ẹ yí òkúta náà kúrò. Báyìí tó bá jẹ́ wípé ó fẹ́ jí ìdìde lóòótọ́, kí ló dé tí kò fi iná fọ́ òkúta náà dànù? Àní ẹ jẹ́ ká ṣe àṣehàn látòótọ́. Ṣé mo sì lè sọ nǹkan kan fún yín lálẹ́ yìí? Ọ̀pọ̀lọpọ̀ yín ń dúró de ìṣẹ̀lẹ̀ ìyanu tiyín, ṣùgbọ́n ẹ ò yí àwọn òkúta náà kúrò. Bóyá òkúta ìkorò ni.
òkúta èdè àìyedè nínú ilé yín ní gbogbo ìgbà ni. Bóyá òkúta ìṣọ̀tẹ̀ sí àwọn aláṣẹ ni. Bóyá òkúta ìdálẹ́bi àti àléébù wíwá lára àwọn ènìyàn tí wọn kò bá gbà pẹ̀lú yín ni. Bóyá òkúta owú sí ọmọ bàbá yín kan tí ẹni tó tínrín jù yín lọ ni, tó sì jáfáfá jù yín lọ. Ẹ má ṣe jẹ́ kí ohunkóhun dààmú yín rárá àti rárá. Ṣùgbọ́n nínú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ yín, ìgbẹ́kẹ̀lé àti ìdúpẹ́, ṣíṣe rere. Ṣé ẹ rí? Ẹ má dààmú nípa ohunkóhun ṣùgbọ́n ẹ gbàdúrà, ẹ sì máa dúpẹ́. Tí ẹ bá fẹ́ kí Ọlọ́run ṣe nǹkan kan fún yín, ẹ dúpẹ́ fún gbogbo nǹkan tó ti ṣe tẹ́lẹ̀. Tí ẹ bá máa kanra nípa nǹkan tí a ní, kí ló dé tí Ọlọ́run fi máa fún wa ní nǹkan mìíràn láti banújẹ́ nípa? Lẹ́yìn náà, Mátíù orí 25. Mátíù orí 25 jẹ́ orí Bíbélì tó ṣe pàtàkì gidi nínú Bíbélì. Ó kọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Ṣùgbọ́n ẹsẹ̀ kìíní dé 13 ṣe pàtàkì gidigidi gan ni mi ò ní àkókò láti ka ìkọ̀ọ̀kan nínú gbogbo eléyìí gangan, ṣùgbọ́n ó sọ wípé ní ẹsẹ̀ kìíní, ní àkókò náà ọ̀rọ̀ ìjọba ọ̀run yóò dàbí àwọn wúńdíá 10 tí wọ́n gbé àtùpà wọn láti jáde lọ pàdé ọkọ ìyàwó. Ṣẹ̀sì máa wá nìyẹn. À ń dúró de ọkọ ìyàwó, gbogbo wa sì la ní àwọn àtùpà wa. A ní àwọn iná wa. Márùn-ún nínú wọn jẹ́ òmùgọ̀. Àwọn márùn-ún sì jẹ́ ọlọ́gbọ́n tí wọ́n ní làákàyè. Kì í ṣe gbogbo onígbàgbọ́ ló ní ọgbọ́n lórí o. Àmín. Ṣé ẹ sì mọ̀, a ti kọ́ nǹkan púpọ̀ ní 20 ọdún sí 30 ọdún sẹ́yìn nípa ẹni tí a jẹ́ nínú Kristi. Àwọn ènìyàn sì máa ń pariwo tí ẹ bá kọ́ ẹ̀kọ́ wípé ẹ̀yin ni òdodo Ọlọ́run nínú Kristi. Ṣùgbọ́n ṣé mọ̀ nǹkan, ẹni òdodo Ọlọ́run nínú Kristi sì nílò láti gbé ìdọ̀tí jáde o. Àmín. Èmi ni ajogún papọ̀ pẹ̀lú Kristi. Ajogún papọ̀ pẹ̀lú Kristi sì nílò láti lọ síbi iṣẹ́ o. Torí náà ẹ ò kàn lè gbàdúrà la ìgbésí ayé yín já. Ẹ ò fẹ́ gbìyànjú láti gbé ayé láìsí àdúrà. Ẹ ò fẹ́ ṣe ohunkóhun láìsí àdúrà, ṣùgbọ́n ẹ rántí wípé Ọlọ́run ló ń fún yín ní agbára láti gbé ìgbésẹ̀. Alábàáṣiṣẹ́pọ̀ ni ẹ jẹ́ pẹ̀lú Ọlọ́run, olùkópa papọ̀ ni ẹ jẹ́ pẹ̀lú Ọlọ́run. Nítorí pé àwọn òmùgọ̀ wúńdíá gbé àtùpà ṣùgbọ́n wọn kò gbé epo lọ́wọ́. Ní báyìí epo dúró fún ẹ̀mí mímọ́, ó dúró fún agbára ti ẹ̀mí mímọ́. Ẹ sì jẹ́ kí n sọ nǹkan kan fún yín. A nílò láti máa ṣe gbogbo nǹkan tí a lè ṣe láti ní gbogbo ìfarahàn ti ẹ̀mí mímọ́ nínú ayé wa tí a lè ní. Nígbà tó kọ ìyàwó pé kí ó tó dé, gbogbo wọn bẹ̀rẹ̀ sí tóògbé, wọ́n bá sùn lọ. Nígbà tí ó di àárín ọ̀gànjọ́, igbe ta pé ọkọ ìyàwó dé, jáde lọ pàdé ẹ̀. Àwọn wúńdíá ọlọ́gbọ́n dájúdájú ti múra sílẹ̀, wọ́n sì gbáradì, àwọn òmùgọ̀ ò sì gbáradì. Mo sì fẹ́ràn eléyìí, àwọn wúńdíá òmùgọ̀ lọ bá àwọn ọlọ́gbọ́n, wọ́n sì sọ wípé ẹ jọ̀wọ́ ẹ fún wa nínú epo yín. Àwọn aláìní kan ṣe tí wọ́n kàn fẹ́ kí àwọn ẹlòmíràn ṣáà máa tọ́jú wọn. Ní ìgbẹ̀yìn àwọn wúńdíá yòókù dé, wọ́n ní alàgbà ṣílẹ̀kùn fún wa, ṣùgbọ́n ó dá wọn lóhùn pé rárá o, mo fẹ́ kí ẹ mọ̀ dájú pé èmi kò mọ̀ yín. Ṣé ẹ mọ̀ wípé ẹ ń lọ sílé ìjọsìn yẹn ò túmọ̀ sí wípé ẹ mọ̀ Ọlọ́run o. Ẹ lè mọ̀ nípa Ọlọ́run kí ẹ sì má mọ̀ Ọlọ́run. Ọ̀nà kan ṣoṣo tí ẹ sì fi lè mọ Ọlọ́run ni nípa ṣíṣe ayé pẹ̀lú Ọlọ́run àti jíjẹ́ olùkópa papọ̀ pẹ̀lú rẹ̀. Lẹ́yìn náà mo fẹ́ parí pẹ̀lú ẹsẹ̀ 13. Nítorí náà ẹ máa ṣọ́nà, ẹ fi àkíyèsí sí, ẹ máa ṣọ́ra. Nítorí ẹ kò mọ ọjọ́ tàbí àkókò tí ọmọ ènìyàn yóò dé. Eléyìí kì í ṣe àkókò láti jẹ́ ọ̀lẹ Kìrìsìtẹ́nì tó lọ́wọ́rọ́. Àkókò rèé láti dìde lórí ibùsùn yín ní àárọ̀. Mo ti fẹ́ kọ ìwé kan tán tí kò ní jáde títí di àkókò òjò tó ń bọ̀. Kì í ṣe àkókò òjò tọdún yìí, tọdún tó ń bọ̀ ni. Mo sì máa pè ní Seize the Day torí mo rò pé àkókò ti tó fún àwọn Kìrìsìtẹ́nì láti dìde lórí ibùsùn wọn ní àárọ̀. Kí wọ́n sì sọ pé ọjọ́ òní kò ní jọba lórí mi tàbí kó dà mí ríbaríbo. Òní ni ọjọ́ tí Olúwa ti dá, inú mi máa dùn, màá sì láyọ̀ nínú rẹ̀.
Àkókò ti tó fún wa láti fi ìfẹ́ inú wa yan ìfẹ́ ọkàn Ọlọ́run. Láti jẹ́ àwọn ènìyàn tí Ọlọ́run fẹ́ kí a jẹ́ tí ó ti ró wa lágbára láti jẹ́. Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run láti ṣí àwọn ilẹ̀kùn tí ẹnikẹ́ni kò lè ṣí fún yín. Ṣùgbọ́n ẹ tún jẹ́ kí ó yé yín wípé a ní ojúṣe kan láti ṣe nǹkan tí Ọlọ́run ní kí a ṣe. A ò kàn lè jókòó tẹtẹrẹ láì ṣe nǹkan kan. Ju gbígbàdúrà lọ, tí a bá sì gbàdúrà, a ní láti tẹ̀lé ìtọ́sọ́nà Ọlọ́run. Ẹ ṣe nǹkan tí ẹ lè ṣe, ẹ ṣe nǹkan tí Ọlọ́run sọ fún yín kí ẹ ṣe, òun sì máa ṣe ìyókù. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.